Naam, ẹ rí i pé mo ti sọ ọ̀rọ̀ ọmọ yìí fún yín jọ ní ọmọ Mọ́ránúgbà yìí. Ọmọ yẹn useless gan, kì í ṣe mùsùlùmí, wàláhì kì í ṣe mùsùlùmí. Ṣẹ́ẹ̀sì rí gbogbo scope tó máa ń lò fẹ́yìn yẹn pé ẹ ẹ àṣìmọ́ wa ẹ̀fẹ́ ẹ ń gẹlẹ̀ ń léwa kún Islam. Rárá o, olórí burúkú wọn ò ní ṣe Islam tẹ́lẹ̀ o, olórí ibú wọn ò ní ṣe Islam tẹ́lẹ̀. Sórí ọmọ Mọ́ránúgbà yìí, ọwọ́ tèmi ló ti kan àbùkù. Àbùkù tó kàn lọ́wọ́ tèmi yóò kàn, yóò tabara lé, yóò tún tabara oko rẹ̀. Ṣe ń gbọ́rọ̀ sọ pé wò lọ hajj tẹ́lẹ̀, ó ṣeré lọ ni. Sọ ti bá ní sìn, ó ṣeré lọ ni, ó lè wòran lọ́hùn ni, ó lè ṣe kí ni, ó lè wòran lọ́hùn. Owó adé òun sọ pé wọ́n ń lé yín dànù, ó sì bẹ̀rù Ọlọ́hun. Tó bá pẹ́ àwọn òòṣà tó ń sìn yẹn gan, àwọn náà mọ Ọlọ́run, ó bì ọ́ níwọ̀ ọmọ Mọ́ránúgbà yìí. Èèyàn ń kọ̀ǹdẹ́mù ẹ̀sìn, ẹ̀wọ̀n ṣe kẹ́yìn ó ní mẹ́ta lọ́kan lòun. À ṣé gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí ọ̀rọ̀ yìí, tẹ́ ń gbé ọmọ yẹn lárugẹ, ọmọ Mọ́ránúgbà yẹn, tẹ́ sọ pé ẹja pẹ̀tì ẹ̀ kò lè ṣe, kò ní yẹ pẹ̀tì má sí ìsìlámù. Gbogbo ẹ̀ ń tọ́lọ́ ṣé ẹ̀ ń tọ́lọ́ bá fi mọ̀nà yóò ṣàgídí báyìí. Lẹ́nu gbà ní orí TikTok yìí, mo ti sọ̀rọ̀ tẹ́yìn mẹ́sẹ̀gì mi pé látara tí mo sọ, wàláhì òun fẹ́ gba ìsìlámù, ó sì gbà. You are very stupid. Àti tẹ́tẹ́ àti ẹja pẹ̀tì ẹ̀ kò ní yẹ pẹ̀tì, máa lọ sí babaláwo rẹ̀. Very stupid woman. Ọmọ yẹn ó bàjẹ́ gan. Ìmọ̀kọ rẹ̀ bẹ́ẹ̀, ìmọ̀kọ tó ń jẹ́ gan. Àwọn ọmọ pé mùsùlùmí ni wọ́n yìí bí ọ. Tọ́ bí èsì bábà yìí kú, ọmọ rà nígbà mo láyọ̀ láti sọ pé wàláhì ọjà gbáko ìyanu sáré ọ sì wọ̀ ná. Tọ́ bí bábẹ̀ kú, gbogbo àwọn tó bá kó tira tí wọn ò gbọ́ sódúdú ọ̀rọ̀ torí owó tí wọ́n rí gbà lọ́wọ́ rẹ̀, Ọlọ́run ó bí wọn. Bẹ́ẹ̀ ni. So sì rí nínú ọ̀rọ̀ mi, wọ́n máa ń sọ kíní kan, ẹlòmíì ò ní ẹ ǹjọ́ ọ̀rọ̀ tó ń sọ lẹ́yìn rẹ̀ so lè sọ wájú rẹ̀, èyí tí bá ti sọnù o. So gbogbo ohun tí n bá ti sọ wàláhì bẹ́ẹ̀ ló ṣe rí. Tí má yìí tó rí ọ, tọ́ bá yà sá fún mi lókù, tọ́ bá sá fún mi lókù níwọ̀ yìí, àwa lò lóògùn. Gbogbo ohun tó ní wàláhì kò ṣiṣẹ́, irọ́ ló ń pa fáwọn èèyàn, ẹ̀tànjẹ ló ń ṣe fáwọn èèyàn. Ní tí wọ́n ń pè láṣìírí, èèyàn á máa tú àṣírí ẹ̀ síta báyìí. Ó bá lóògùn lóòótọ́ níwọ̀ tó dá nǹkan kan mọ̀, àṣé ìmọ̀ wúwo ó fẹ́ dolówó náà ló sọ di àgbákò báyìí. Ó fẹ́ dolówó, ó fẹ́ dọlọ́lá, òun náà ló sọ di aláburú èèyàn, afọ́nú èèyàn. Ọmọ yẹn ó tiẹ̀ ti bàjẹ́ jù, ó bàjẹ́ múra ànúgbà, ó ti gọ̀ jù.